Ọ̀yọ́, a kì í rọ́bà fúlálẹ̀ dé Ọ̀yọ́. Ó yá, ẹja lọ rè kálàfin ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkúnjọ ọtọ lẹ́yìn. Pàǹdùkú bìsóòdù ibi tó ti ní kólówó gbowó kí wọ́n kọ́ dákọ́wọ́ rẹ̀ lẹ̀, ṣé kó lè bá a dìjà, kó lè bá a dá pọn ni, kó ba aládé ó lè rí òun jẹ ni. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà. Babaláwo ló dífá pé bí wọ́n bá kù ṣe rìnrìnrìn, bí wọ́n bá débi tí bílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ kó wọn tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́, inú tó Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní ìlànà fàgọ́ ọ̀já níjọ́sí, ọba ló tún tẹ̀láyé àtibọ̀ ọba ọ̀bọ̀kà àkàndó Adéwìnbí òsákẹ́kẹ́ Adéwìnbí òkọ́ture òbàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ àkàndé, ọba jíde èbó ṣèlérí, ọba táàrí ká akákólákótá akọ́fà lọ́fà akápàtà lórí apáta ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin ìjàyè ọ̀jẹ́ dúró de lákànlú ọmọ ajá nílẹ̀ rán gangan. Èjì ọ̀bọ̀rọ̀ aláàfin àtìbọ̀ Ọ̀yọ́ ló kọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Ají ṣe bí Ọ̀yọ́ làárí ẹṣin bí rọ́ni dáyín. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan pínísí lọ́mọ erin tí ń fọláyàjú. Ọ̀yọ́ ló ní kárìnká sẹ́pá ló ní ká gbẹ́fẹ̀ kó yẹ èèyàn. Èmi kì í lálẹ́ bí Ọ̀yọ́ òkú Àlàkẹ́ ọmọ kòkó ràlú fún àbá mẹ́rin sí wọn ògbóhùn erin ni. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu òkú ọmọ atakajà rodò. Òkú Àlàkẹ́ kẹsọ sílẹ̀ àwọn òwá ẹni mọ́. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu àgbààgbà kọ́ bí máyẹn nísàlẹ̀ òkú. Ẹlẹ́sìn lẹ́yìn ọmọ hamu kóró hamu kẹrẹ̀ òjòwú ní kò lè wú yín mọ́. Ìrìn bàbá ẹ̀yìn ní jòwú ọkọ òkú ọmọ atakajà rodò. Abọ́bakú ń bẹ lálẹ́ bí Ọ̀yọ́ oníkọ́ abọ́bakú dùn lóye ìjọ òkú abọ́bakú gbogbo ní nǹkan bí ìjogbo ọmọ bàkà bàkà nìkan àjìfà. Kálùjó ọmọ olókùn ẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ilé abọ́bakú àbíkú kan bí ẹni rebi ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ okùn ọ̀la. Mo dúró, ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀, ọwọ́ mi ò tó sí. Àwọn àgbàkan àgbàkan wọ́n ní kí n dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́. Gbogbo sí ló wọ́dí ń lọ́wọ́, ìṣú wọ́dí ń lẹ́nu. Oníkọ́ kálùkù ọmọ ogun ọ̀la. Ìgbà tí ṣe wọ́dí ń lọ́wọ́ wọ́dí ń lẹ́nu tán ni mo bá gbéṣin tọ́jà àwọn òrà, mo gbéṣin tọ́jà àwọn òjẹ. Wọ́n ní ká jẹ́ jẹ́ ṣe àdọ̀bálẹ̀ ká nílé oníkọ́ kálùjó ọmọ ogun ọ̀la náà ni ọmọ akitọ̀ yẹyà tọ̀yẹyà ṣàlejò.
Ẹ jẹ́ ká máa kíra wa kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Ẹ̀sọ́ fọlọ́kùn ẹṣin Ìbàdàn kó má fọlọ́kùn ẹṣin Ọ̀yọ́ nínú jẹ́ mọ́. Èèyàn tí òkú bá kú ńlá mọ̀ lólókùn ẹran ọmọ bàkàbàkà nìkan àjìfà.
Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin alátìlẹyìn Ìtàn Yorùbá àti ẹ̀yin onígbọ̀wọ́ ètò wa, tó fi mọ́ ẹ̀yin olólùfẹ́ ààrẹ Lájí Abbas káàkiri tìbútòrò àgbáyé. Gbogbo bí ẹ ṣe ń ṣe àtìlẹyìn fún wa, ojú òní tì yín o, ẹ ní dẹni àná, ẹ sì ní mòsì láyé yín. Iwájú iwájú báyìí náà ni ọ̀pẹ́ ẹ̀bì tí ọmọ rí sí ní ojoojúmọ́ o.
Ǹlẹ́ o, oníkọ́ ọmọ olókùn ẹṣin Ọ̀yọ́ ilé ọmọ abọ́bajó kóṣó ẹ̀yin lọ́mọ abọ́bajáró oníkọ́ jì pàtàn ikùn sì yọ bí aruru agúnyán pupa fàlejò pupa sálùjó ṣe bẹ̀.
Gbogbo bí ẹ ṣe ń pè mí náà ni mò ń jẹ́, etí mi ò di. Gbogbo bí ẹ ṣe ń tẹ àtẹ̀ránṣẹ́, gbogbo bí ẹ ṣe ń pè, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Ó dà pé bí ọ̀nà bíi mẹ́ta sí mẹ́rin náà ni a yà ní òní ìlà máa yà. Àkọ́kọ́, àwọn èèyàn ń béèrè nípa yìí pé ẹ gbọ́ ààrẹ, wọ́n ní Aláàfin ò sí nílé, wọ́n ní bàbá ò tí ì wọ ìpẹ̀bí ìyún nǹkan. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ ṣẹ̀ríà tí ń lọ ní ìlú Èkìtì, àyà bẹ̀rù. Èyí tó tún jọmọ́ náà ni ti ọ̀rọ̀ tí bẹ́rẹ̀ mi sọ, tí wọ́n sì láwọn dúró lórí pé Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tó ti kúregbé tó ti kúregbè tí wọ́n tún gbé wá, àyà bẹ̀rù. Bákan náà ni ìdájọ́ ilé ẹjọ́ lórí Adédoyin, ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, àyà bẹ̀rù. Bákan náà ni lórí ìtàn tí a fẹ́ sọ, ìtàn ta náà la fẹ́ sọ bí ó ṣe tán bàbá ńlá mi, ìtàn Aláàfin Ọ̀yọ́ ta fẹ́ kó láti ìpìlẹ̀ tá ti wá gé sí ìpele 22, ìpele 22 ènìyàn nǹkan alẹ́ gé ń bẹ̀ nu, ọ̀rọ̀ pọ̀ yóò sì yà káàkiri àdébẹ̀ náà.
Pupa fàlejò pupa ojú ń tàlejò ojú ń tìyẹn nínú gbá ọmọ yọkọ̀tọ̀ níkun àjìfà.
Ìrànlọ́wọ́ kan tẹ́ ṣe fún wa ni pé má bá wa pín ètò ẹ̀dẹ̀, má bá wa share rẹ̀ káàkiri tìbútòrò àgbáyé.
Lálẹ́dí Ọ̀yọ́, èmi kì í lálẹ́dí Ọ̀yọ́ fẹ́ ṣe bí títìrí méje ńlá ọmọ olúkú ewu ìlà ti rí.
Bákan náà, ká máa kí wa pé a kú ilé o, a kú ilé o, sí dáadáa la bá wa. A lọ Ọ̀yọ́ àbọ̀ o, a lọ Ọ̀yọ́ àbọ̀, àtọ̀yọ́ bọ̀, ẹni lọ ló bọ̀ o, ẹni tí ò lọ kò lè dé, ẹni tó bá lọ ní dé o. Kọ́lọ́run jẹ́ kí lílọ wa kó máa já sí rere. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ọ̀yọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ọ̀yọ́. Mo dúpẹ́ ní láti kò bẹ̀rẹ̀ láti Alágùrè, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Ìyájì, mo dúpẹ́ ní Ìyájì ní ìlú Ọ̀yọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ bíbí, gbogbo Ọ̀yọ́ Mèsì, gbogbo lọ́balọ́ba, mo dúpẹ́ gidi gan ni. Pàápàá ọmọ wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi dáadáa, ọmọ ọba Adéyínká Sàǹdà, Adéyínká Sàǹdà, tí ń ṣe ọmọ bàbá wa àgbà nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, nínú àwọn ṣètòṣètò. Ilé náà ni wọ́n bá tí wọ́n bá ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, kábàá mọ̀ pé tilétilé wọn. Kò sẹ́ni méjì tí mò ń pè náà ni bàbá wa olóògbé ọmọ ọba Báyọ̀ Sàǹdà. Tá bá ń gbọ́ bàbá wa Báyọ̀ Sàǹdà, wọ́n kó wọ́n darí púpọ̀ ní NTA Ìbàdàn. Bákan náà ni wọ́n tún jẹ́ alága BCOS ní Ìbàdàn. Wọ́n bá ìjọba àpapọ̀ ṣiṣẹ́, wọ́n sì bá ìjọba ìpínlẹ̀ ṣiṣẹ́. Tá a bá wá ríru ọmọ wọn tí bá ń ṣe àtìlẹ́yìn fún tàn Yorùbá àbí tí wọ́n lákàtà pé kíta wọ́n má parẹ́, ó yẹ ká lù wọ́n lọ́gọ ẹrú. Mo dúpẹ́ gidi gan ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìdílé nídìílé tí wọ́n tẹ́wọ́ gbà wá. Mo dúpẹ́ o.
Lápò ìkàn tiri kan wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ ìkọ́ nǹkan tó tiri ó pẹ́kú, bẹ́ẹ̀ ni ìwọ́ tiri ó pẹja.
Àkọ́kọ́, ìròyìn gba òde tí wọ́n jẹ́ ó yé wa pé kábíyèsí ò sí nílé. Ká bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Wọ́n ní kábíyèsí ikú bàbá yèyé ò sí nílé, pé òun èyí tí ìwọ ìpẹ̀bí. Àkọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé. Tàbáwò ìgbà tí mo wà ní ọ̀dọ̀ bàbá Ìyájì ní Ọ̀yọ́, wọ́n ṣàlàyé pé àwọn tó fi tán kó kọ wá nínú ìlànà Ọ̀yọ́, màá ṣe láyẹ̀kúnrẹ́rẹ́ ńgbà bá bẹ̀rẹ̀ ìtàn. Ẹnikẹ́ni ìdílé tó bá bá kàn ní o, àbáwọn ọmọ ọba ni o, bàbá Ìyájì náà ni wọ́n lọ bá. Bàbá Ìyájì ni wọ́n mú orúkọ wọn lọ bá àwọn Ọ̀yọ́ Mèsì. Ìlànà ó sì bẹ́ẹ̀ náà ló sì wà nínú gẹ̀sẹ́ẹ̀tì. Ní tí a ń ṣe gẹ̀sẹ́ẹ̀tì lé lórí náà ni pé ìlànà tá à ń tọ̀. Ṣùgbọ́n ńgbà tí ìwé ti wá dé, ẹ̀jẹ̀ akọọ́lẹ̀ kíjọba bá wa wò bá a ṣe ń ṣe, bá a ṣe ń ṣe ní ìjọba ó sì lù ló ń tẹ̀ kó má bàa dàrú. Torí ńgbà míì bójú bá yẹjú, ohun a máa yẹ̀. Bàbá Ìyájì jẹ́ wa pé èèyàn 82, 82 làwọn ọmọ ọba tí wọ́n jáde, táwọn sì kó orúkọ wọn. Gbogbo wọn náà wọ́n sì wá máa bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, táwọn sì kó orúkọ wọn lọ bá àwọn Ọ̀yọ́mèsì. Àmọ́ ńgbà tí àwọn tí wọ́n yọjú wọ́n jẹ́ 62, 62, 62. Bí wọ́n ṣe pọ̀ tó. Lẹ́yìn tí wọ́n kó orúkọ wọn lọ, wọ́n ní wọ́n lé, wọ́n fi ifá béèrè lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lórí gbogbo wọn pé àwọn babaláwo Ọ̀yọ́ ni wọ́n lò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní re, wọ́n ń ja, wọ́n ń ja, tí wọ́n fi ja kun tó kù. Ṣùgbọ́n ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé kìíní kò ní lérò pé òun ni wọ́n mú. Ọba ń wù ú jẹ o, torí pé ọmọ ọba ni, ó fowókọ lẹ̀. Canada ló wà ńlá láàfin wà, Canada làláàfin wà. Ìjọ tí wọ́n wà á kéde wípé Akeem Ọ̀wọ́adé Abímbọ́lá ni wọ́n mú. Inú mi dùn, àwa náà wo interview tí mo ṣe ní Alágùrè, ìyọ̀n Lágùrè lọ́dọ̀ Mọ́gàjí, ọ̀dọ̀ bàbá wa Rasheed Adédiwúrà Ọ̀wọ́adé àti ẹni tó jẹ́ ìkejì wọn. Bí gbogbo wa náà ṣe gbọ́ nínú ìròyìn iná ẹ̀ ni àwọn náà gbọ́. Bàbá yìí sọ pé àwọn ń lọ ṣerun ni làwọn èèyàn wá kẹ́ pé kábíyèsí ẹ kú oríire o. Oríire kí ni?
Ṣé ẹ̀ gbọ́ ni? Àwọn tó débi táwọn ó ti ṣerun, bàbá, owó yín ó yàtọ̀ o, kábíyèsí lọ́wọ́ àṣerun yìí o. Wọ́n láwọn làwọn ẹsẹ̀ wàá mú fóònù, làwọn ẹsẹ̀ wàá pe kábíyèsí ní Canada. Bí èmi àti ẹ mọ̀ ẹ rí pé mò ń sọ bẹ́ẹ̀ tí ẹ mọ̀ bẹ́ẹ̀ mẹ́yìn lọ́wọ́ ọ̀tún, tẹ́ ẹ mógùn náà lọ́wọ́ òsì, tẹ́ wá fẹ̀yìn rìn láti Ìbàdàn dé Sẹ́yìn, ẹni tí ó yìnyín ó yìnyín, ẹni tí ò ní yìnyín ò ní yìnyín. Àwọn à ń sọ pé báwa náà ṣe ń gbọ́ lórí social media ni o, àbí nínú ìròyìn, bẹ́ẹ̀ náà ni ọba tí wọ́n mú náà gbọ́ pé ìwọ la mú. Wọ́n sì wà lẹ́nu iṣẹ́ lórílẹ̀‐èdè Canada. Mo ti sọ̀rọ̀ yẹn rí. Àwọn ọmọ Nàìjíríà kan ń bẹ ní Canada tó ṣe pé tí wọ́n bá kúrò nínú ìṣèjọba Canada, nǹkan ṣe wọ́n. Aláwọn yẹn gan tẹ mọ́ Amẹ́ríkà, tẹ mọ́ Canada, káàkiri àgbáyé. Àwọn tó ó di ibi agbára lamẹ́ríkà àti Canada, àwọn ọmọ Nàìjíríà pọ̀ ń bẹ gan. Gbogbo tí ń jẹ́ ilé agbára Canada, àwọn ọmọ Nàìjíríà pọ̀ ń bẹ gan. Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Canada ló wà, ó sì wà lẹ́nu iṣẹ́, kèétí resign. Bí gbogbo wa ṣe gbọ́ nínú ìròyìn náà nu, òun àti gómìnà ò ríra wọn rí. Inú mi dùn ẹ̀rí ńgbà tá a fi lé hàn wá, ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá ń lọ, tá a bá ń ṣe nǹkan, a fẹ́ ká mọ bí ṣe ń lọ ní, a fẹ́ ká mọ bí ṣe ń lọ. A rí i pé wọ́n ẹsẹ̀ ń tú ọ̀pọ̀lọpọ̀ léṣe. Ọ̀dọ̀ mọ́gàjí gan, ibi tá a ti ṣètò ní pálọ̀ wọn, wọ́n ń kún lọ́wọ́, wọ́n ń kún bá a ṣe ń ṣètò, wọ́n ń kún lọ́wọ́ ni. Nígbà tó lọ sínú agboolé láti lọ wojú orí bàbá kábíyèsí, tó múnú mi dùn jù ni wípé inú agboolé ń bẹ̀ náà wọ́n sin Rasaki tí ń ṣe bàbá kábíyèsí wa sí. Ayaba Aláàfin Láwàní Amúbíẹ̀yá Agogo Ọjà, Aláàfin Láwàní Agogo Ọjà, inú ilé ń bẹ̀ náà wọ́n sin ayaba sí, tó ṣe wípé oríire tí ayaba yìí ní, díẹ̀ nínú àwọn èèyàn ní máa ń ní. Bàbá ọkọ rẹ̀ ọba, bàbá ọkọ rẹ̀ ọba, bàbá tó bí bàbá ọkọ rẹ̀ ọba, ẹ̀gbọ́n ọkọ rẹ̀ ọba, ẹ̀gbọ́n ọkọ rẹ̀ ọba, ọmọ rẹ̀ ó tún wá ọkọ rẹ̀ jọba, ọmọ ọmọ rẹ̀, ọkọ rẹ̀ jọba, ọmọ rẹ̀ tún jọba, ọmọ ọmọ rẹ̀ náà tún wá ní ó tún jọba ní ìyá wa Àwẹ̀rú tí ń ṣe ayaba Láwàní. Ìwó sì ni ìyá kábíyèsí ọba wọn lójijì. Gbogbo àwa náà la mọ̀ lànà iṣẹ́ tẹ bá wà nílé iṣẹ́ mi, wọ́n lè ní tò tẹ́ bá fi sẹ́lẹ̀ o, ẹ fún wa níwèé o, iye ọjọ́ báyìí, iye oṣù báyìí ni ẹ fi fún wa ń wípé fẹ́ fi sẹ́lẹ̀ o. Kọ́mọ́dà bíi wípé à ń wá nígbà tí gbogbo bá gbọ́ lórí rédíò nísìnyí tí wọ́n ń gbénu pépà tí ìjọba Canada létò à ń wó ṣiṣẹ́ wa kan o, fọ́tò Aláàfin làwọn Canada láwọn kẹ́ẹ̀sì tó mọ̀ yìí pé tí wọ́n ń béèrè ni pé bàbá òfin sẹ́lẹ̀ ẹ̀ tó ti máa gbégbèkúgbè. Nígbà gbọ́n wá pè wọ́n, gómìnà pè wọ́n, gẹ́gẹ́ bí mo ti sọ náà lọ́sẹ̀ tó lọ lọ́hùn, gẹ́gẹ́ bí ìlànà tìjọba, ìjọba ó fún wọn ní ìwé ẹ̀rí àti ọ̀pá àṣẹ. Ìwé ẹ̀rí tíjọba ti fún wọn, wọ́n ti dọba. Ọ̀pá àṣẹ ní máa fi darí ìlú. Èyí tó wá kù ní ọ̀dọ̀ ti àwọn ìlú láti wọ ìpẹ̀bí. Gómìnà wa láwọn fún wa ní oṣù kan, ìpẹ̀bí 21 days. Ilé tó wá kọ́ ṣe kókó. Ìpẹ̀bí Ọ̀yọ́ jù bẹ́ẹ̀ lọ, ìmọ̀ wo òṣùpá 3 ńgbà míì, ṣùgbọ́n èmi máa ń jẹ́ ọlọ́jọ́ 7 tí wọ́n ti gbé adé fọ́ba tí pẹ̀bí ó sì máa lọ. Ìmíì máa ń jẹ́ ọlọ́jọ́ 14 tí wọ́n ti gbádé fọ́ba tí pẹ̀bí ó máa lọ. Ìmíì máa ń jẹ́ ọlọ́jọ́ 21 tí wọ́n ti gbádé fọ́ba tí pẹ̀bí ó sì tó máa lọ. Ìmíì sì máa ń jẹ́ òṣùpá 3, ṣùgbọ́n ìtọ́jú tá à ń ṣe sí náà ní tí ó bá jọ́jọ́ 7 yóò jẹ́ 21 days.
So wọ́n wà ẹsẹ̀ wàá dá ọjọ́ lẹ́yìn ìgbà táwọn pẹ̀bí yòókù àtàwọn nǹkan míì bá ń lọ, wọ́n ẹsẹ̀ wàá dá ọjọ́ tí ọbọ̀ jáde sí gbogbo ìlú tá a wúyè yẹn là ń pè ní coronation. Ìdínú ẹ rí i pé àfiléde tí ààfin Aláàfin fi lóde ni wípé April 4 ìní ó jẹ́ coronation. Kábíyèsí ńlá ti padà lọ sí Canada, gbogbo ètò tó yẹ kí wọ́n ṣe, àti dọba o, àbáyín ṣiṣẹ́ mọ́ o. Ibi tí kábíyèsí sì dì mú kìí ṣe nǹkan kékeré. Kábíyèsí gan láwọn iṣẹ́ tiẹ̀ míì, gbogbo oyún wọn gbọ́dọ̀ yanjú, torí pé á pé gómìnà ti pè wọ́n bí oṣù 3 sẹ́yìn ìpètò Abímbọ́lá, ìwọ lọ́ba o. Wọ́n ó ti gbogbo gbẹ́sẹ̀ kéde nǹkan, Nàìjíríà ni wọ́n wà. Ọba kábíyèsí lójijì, wọ́n sì gbọ́dọ̀ lọ ṣètò. Àwa mọ̀, ṣùgbọ́n nígbà tí gbogbo ìwé ìròyìn tí wàá ń gbèsè ogbẹ̀, a gbọ́dọ̀ wá jáde ká ṣàlàyé. Ẹ rí i pé nígbà tí mo lọ sí Ọ̀yọ́, Alágùrè ni àti bàbá àyájì ní ìwúlẹ̀ lọ ààfin. Kábíyèsí lọ fìwé lẹ̀. Nígbà wọ́n bá dé, tí wọ́n bá bẹ̀rẹ̀ pàdé gbogbo ìpẹ̀bí gbogbo wa náà láàrin wọ́n lọ. Kábíyèsí tí ìfìwé lẹ̀ tẹ́lẹ̀ ní Canada, torí pòjìjì lọ bá wọn, wọn ò mọ̀ páwọn làwọn ọjọba bẹ́yẹn. Nàìjíríà yìí gan náà alétò protocol ń bẹ. Iléeṣẹ́ aládàáni àbí iléeṣẹ́ tó bá ti ṣiṣẹ́, ó fìwé lẹ̀. Àwọn tó ìgbà báyìí ó gbọ́dọ̀ ti fi tí kábíyèsí ti súnmọ́, gómìnà ọkọ̀wé, iléeṣẹ́ ààrẹ náà kọ̀wé pé tó bàbá wa ní ìbá yín ṣiṣẹ́ o, ìlú sì ti nílò wọn o. Iléeṣẹ́ ààrẹ ó gbégbèsè, torí pé tó bá ṣe pé bòmíì ni pé tó bá fi iṣẹ́ lẹ̀ o, oṣù 3 lọ gbọ́dọ̀ ti fún wa láǹfààní ká lè máa wẹ́lòmíì tí ó di àlàfo rẹ̀. Ní tí ń ṣẹlẹ̀ nìyẹn. Oríire tá a sì ní tèmi sì tó ń sọ ní pé gómìnà wa, Ẹnjìnì Olúṣèyí Mákindé, wọ́n ṣe dáadáa púpọ̀. Wọ́n dẹ̀ fún wa ní best of the best. Kìí ṣe kan tá a wà á rí tí wọ́n èrò yọ̀ wá máa gbé lọ́la pé 419 ní o gbájú ẹ̀ ni, kò ní sẹ́kò lóko kọ̀ lábò, obìnrin ló ń bọ̀, ike ní ọmọ tẹ̀, igbó ní ọmọ mu. Irú ẹ̀kọ́ ni gómìnà fún wa, ẹni tó níṣẹ́ lọ́wọ́, tó sì ní tìjú, tó sì kó rẹ̀ níjànú ni. Títí dìgbà agbègbè Aláàfin wa ọ̀dà ni àbí social media tá a wà yìí kọ́, a ti máa gbọ́ lọ́tọ̀, a ti máa gbọ́ lọ́sì. Kódà gan yóò ti sú àwa gan, yóò ti sú àwa gan pé irú kí gómìnà gbé fún wa yìí o. Àdúpẹ́ pé gómìnà ẹni tí wọ́n kéde, àdúpẹ́ lọ́wọ́ gbogbo Ọ̀yọ́ Mèsì. Àwọn Ọ̀yọ́ Mèsì mọ̀ o, wọ́n mọ̀ ọ̀rọ̀ bòmí ìlèyàn. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì, àdúpẹ́ lọ́wọ́ gbogbo Ọ̀yọ́ fún tí wọ́n fà fún wa, ẹni tí wọ́n fà kalẹ̀ fún wa lọ́ba. Bó ṣe rí nù, bó ṣe rí nìyẹn. Aláàfin wọ́n lọ parí gbogbo ètò tí wọ́n bá wá dé, wọ́n bẹ̀rẹ̀ ìpẹ̀bí. Ẹ rí i pé wọ́n ìgbadé, wọ́n ètí ìgbadé, torí nígbà wọ́n bá ìpàdé àwọn oníṣàngó, àwọn ni wọ́n ń gbé adé lọ́ba lórí ibẹ̀ ní kábíyèsí ó ti gbadé lọ́yọ̀ọ́. Gbogbo ẹ̀ náà ládẹ̀rí bí bá ṣe ń lọ pẹ̀lú ògo Ọlọ́run láti máa ṣàlàyé fún wa. Àmọ́ ẹ jẹ́ á fọkànbalẹ̀, tá a bá ń gbọ́rọ̀, ẹ jẹ́ á farabalẹ̀ máa gbọ́rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwa tá a pè wá àtàwa tá a ń béèrè béèrè. Mo dúpẹ́ gidi gan ni, mo dúpẹ́ gidi gan ni. So bó ṣe rí nù, kábíyèsí wọn ó dé padà láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n sì wá bẹ̀rẹ̀ ìpẹ̀bí. Béèyàn bá ń bẹ̀ mí náà ṣiṣẹ́, tó bá fẹ́ lọ, yóò ti fún mi ní ààyè pé tó bá dìgbà báyìí o, mo fẹ́ mò ń lọ o, yóò fìwé lẹ̀. Torí nígbà wọ́n fi wálé tí gómìnà fi pè wọ́n, kọ́mọ̀ tó dàbí pé ó ti ń falẹ̀ jù tó ìwé ẹ̀rí ní ọ̀pá àṣẹ ní ìwọ láláàfin báyìí. Gbogbo ètò tó lọ́dọ̀ tiwa, lọ́dọ̀ àwa àjọba, ìwọ láláàfin báyìí. Ṣùgbọ́n gbogbo ètò tó kù tí gbogbo ilẹ̀ Yorùbá ó fi tẹ́wọ́ gbà ọ́, ó di Ọ̀yọ́. Nígbà kábíyèsí sẹ́ẹ̀ délé, wọ́n pa àwọn èèyàn báyìí báyìí báyìí. À bàbá, ẹ lọ náà ni, ẹ lọ fìwé lẹ̀ pé tó ẹ ṣiṣẹ́ mọ́ o, ọba wa níṣẹ́ lọ́wọ́. Ṣe ríru oríire tá a ní, Irú oríire tá a ní l'Ógbómọ̀ṣọ́ iná ẹ̀ látún ní lọ́yọ̀ọ́ ní tí gómìnà wa ń ṣe nu. Irú ẹ̀ náà lóríire tá a ní níṣẹ́yìn ní tí gómìnà wa ń ṣe nìyẹn. Àwọn tí wọ́n níṣẹ́ lọ́wọ́, tí èso ọba tí ọmọ talẹ̀, tí ọmọ gba dúkìá ń dúkìá, tẹ́wàá mọ́ rí patí bì lọ́hùn, òun lẹ́nu rẹ̀ ọmọ mú bébébébébébé àti tọ́ka àti tí ọ̀kan ní ọmọ dá sí. Bọ́ bá ti ń lọ patí eléyìí ní ọmọ lọ patí ọ̀hún, ìní ọmọ gbé wáìnì iwájú. Àfẹ́ ọba tó níṣẹ́ lọ́wọ́, tó sì ní tìjú, torí ẹ̀ sì pé, tó sì nífẹ̀ẹ́ àṣà ìní báàrin ṣe jẹ́nu, bó ṣe jẹ́nu.
A kì í rọ́bà fúlálẹ̀ dé Ọ̀yọ́. Ó yá, ẹja lọ rèé kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ́tọ́ lẹ́yìn. Pàǹdùkú bìsóòdù. Ibi tó ti ní kólówó gbowó kí wọ́n kọ́ dákọ́wọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà, kó lè bá a dá a kan ni, kọ́ba aládé ó lè rí òun jẹ ni. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà. Babaláwo ló dín pápẹ́ bí wọ́n bá kù ṣe rìnrìnrìn. Bí wọ́n bá débi bíbílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró.
Bákan náà, à ń gbọ́ nípa ọ̀rọ̀ ṣẹ̀ríà ò ṣe ṣẹ̀ríà nílùú Èkìtì. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé, àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní ṣètò lórí ẹ̀. Àwọn èèyàn tún pè mí, wọ́n fi ètò sọwọ́. Ọ̀pọ̀lọpọ̀ náà la ṣe àwọn èèyàn tá a bá sọ̀rọ̀. Àkọ́kọ́ ní tí wọ́n ń ṣe lẹ́kìtì kì í ṣe ṣẹ̀ríà court. Ẹ lọ wo Sahara Report lọ́wọ́ kọ́ gbé Sahara Report àtàwọn ìwé ìròyìn, Sharia panel ni wọ́n pè. Kí dẹ̀ ni caption tí Sahara Report fún un? Sahara Report jẹ́ ó yé wa yí pé tó àwọn wọ̀nyí wọ́n ṣiṣẹ́ lórí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó fẹ́ dàrú. Wọ́n ṣiṣẹ́ lórí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó fẹ́ dàrú. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáyé kò sọ pé àwọn ẹlẹ́sìnkẹ́sìn ọmọ lo òfin níwọ̀n ìgbà tí ó bá ti kọlu òfin ìjọmọnìyàn àti ìgbébágbépọ̀ ẹ̀dá àti àlàáfíà ayé. Àrìmọ́sọ Sharia panel ń bẹ lẹ́kọ̀ọ́, ó wà ní Ìbàdàn, ó ń bẹ lÓgbómọ̀ṣọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n torí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀, àwọn tí ń dá wàhálà lẹ̀ lórí social media kò ní jẹ́ nìkan kó mọ̀. Sharia panel ti wà ní ọjà Aba nìbàdàn ti pẹ́. Mo ti ṣètò kí ni iṣẹ́ wọn. Á ṣègbéyàwó, àwọn ni wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa bá a ṣe ń ṣègbéyàwó ní ẹ̀kọ́ ní ṣe gbogbo ẹ̀, ojúṣe wọn nìyẹn. Torí a ní tá à ń pè ní court marriage, traditional marriage àti traditional marriage gan wọ́n fẹ́ẹ́ kìbọ̀ ara religion marriage ní. Kò sí tí ń jẹ́ mosque marriage. Àwa mùsùlùmí èé ṣèyàwó nínú mọ́sálásí. Ara tí ṣẹ̀ríà ọ̀sọ̀nù, ilé bàbá àyàwó la ti ń ṣèyàwó. Ayé wa dayé elérò, agboolé ò tó nǹkan láti gbà wá mọ́. Kò sí láì fi bí ká lọ lo hall. Àwa rí hall lò, mọ́sálásí náà la wá nítọ́ wá tóbi, kò sí aburú bíi pé ká lò ó. Ṣùgbọ́n ní ti wedding nínú Ìsìláàmù, ilé bàbá ìyàwó ni. Kò bá lágbára mo kò bá ṣe pé pálọ̀ rẹ náà ni, èyí tó jù ń bẹ̀ náà ni kẹ́ ẹ súre fún wọn, kẹ́ ẹ dẹ̀ kí gbogbo ayé ọ̀dẹ̀ mọ̀ pé tó ẹ fọmọ yín fọ́kọ. Ara àwọn tí wọ́n ń ṣe nù. Á pè ogún ní máa ń dá wàhálà alẹ̀ kódà níbikíbi ni, kò bá àjọ́dọ̀ Christian, kò bá àjọ́dọ̀ olórìṣà, kò bá àjọ́dọ̀ Muslim, kò bá jẹ́ tí ó ṣe kankan, ogún pínpín ń dá wàhálà alẹ̀. Ogún pínpín Ìsìláàmù, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì gbọ́ yé, torí àṣà burúkú ń bẹ, à ń fi ìdí igi pín ogún. Bàbá bí ọmọ mẹ́jọ, ìyá kan wá bí ẹyọ kan, ìyá kan bí méje, ẹ wá nídìí igi lẹ́ẹ̀fi pín. Èyí ò ní pẹ́ wàhálà méjì, ọlọ́mọ kan tó bá kó náà lọ́lọ́mọ méje ó kó ọ̀dà báwọn. Àwọn méjèèje yòókù ó lè mọ́tò wọn. Ọwọ́ á lè jẹ́ àwọn méje ngan lọ́mọ ìyáálé tí ọmọ ìyàwó wa máa kílèmù pé rárá o, ìdí igi láàfin pín o. Ìsìláàmù yẹn pín ogún nídìí igi.
Yóò wọ́n ó pín orí òjò orí wọn fi ń pín ogún. Tó bá tó wá jẹ́ obìnrin àtọkùnrin, ìyàtọ̀ tó máa ń bẹ ń bẹ. Ọkùnrin ó máa mú méjì, obìnrin ó máa mẹ́yọ kan. Ibi tọkùnrin bá ti ń mẹ́yọ kan, obìnrin ó máa mú ààbọ̀, torí wípé ọkùnrin àkọ́kọ́ òní ń rólé bàbá yẹn lọ, obìnrin ó lọ jẹ́ orúkọ ẹlòmíì, obìnrin ó sì lọ gba ogún nílé ọkọ tó ní. Ọkùnrin ó fogún lẹ̀ fún ìyàwó àtọmọ ni, torí pé òkú tó kú, ìyàwó rẹ̀ náà jẹnu ogún o, ìyàwó rẹ̀ ó jẹnu ogún. Gbogbo oyún ọ̀rọ̀ wa pọ̀ tí sẹ̀ríà panel wà fún nìyẹn. Nígbà wọn wá ṣe tìjókòó tèkìtì, ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó tó wá dojúrú tí wọ́n ti fúnra wọn wé ẹni, ìjọba sì mọ recognize wọn. Èyí tágbára wọn ò bá wá ká, wọ́n sọ fún wọn, ọyẹ máa lọ kóòtù. Bí wọ́n ṣe ń ṣe ń bàdàn bọ̀ ti pẹ́ nù. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa àìyé súnmọ́ àwọn àgbààgbà nídìí ẹ̀sìn. Tá a bá pèèyàn ní àràbàlú, àràbàlú, tẹ́ ẹ bá lọ ilé rẹ̀, gbogbo ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n ó kó lọ. Tó bá jáwọn onífá, bó bá jẹ́ olúọdẹ ni, bó bá jẹ́ alápinni ní tọ̀yọ́, alágbàá ní gbogbo àwọn tí ìlú yòókù. Báwọn eléégún ó ṣe gbogbo tó bá jẹ mọ́rọ̀ eléégún, wọn ò ní kó lọ sọ́dọ̀ àràbà. Kò sí tó kan àràbà pẹ̀lú ọ̀rọ̀ eléégún, ọ̀dọ̀ alágbàá ni wọn ó kó lọ. Tó bá wá dojúrú tán, tá àrójútu rẹ̀ ńlẹ̀ Yorùbá, ó dọ̀dọ̀ alápinni lọ́yọ̀ọ́. Bí wọ́n ṣe ń ṣe nù. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni làwọn nǹkan tó ṣe wípé ìlànà ti wà fún. Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ àwọn bishop, àwọn olórí ìjọ, kìí ṣe pé pásítọ̀ Adébóyè àbí pásítọ̀ wa ó bọ́ sórí kinní lọ́jọ́ Sunday nìkan kọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń yanjú nínú ìjọ ni. Káàrún ní bọ́dì tó wá ṣe pé ìtọ́ bá wá pa gbogbo Christian pọ̀, wọ́n ti láwọn tí wọ́n yàn, local government ni, ní state ni, ní region ni, tó ṣe pé àwọn ni wọ́n ń ṣiṣẹ́ ẹ̀. Ìyí tí Bíbélì sọ ní, bí Bíbélì ṣe ní ká ṣe ní, bí Bíbélì ṣe wí ní, ó wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló wà fáwọn mùsùlùmí. Ṣe lórí òfin ẹ̀sìn, bá a ṣe ṣe ní, bá a ṣe ṣe ní. Kìí ṣe irú tí mufti Ìwó ń sọ tó ní ẹyin ẹ tó bá ti bú àwọn sẹ̀ríà kóòtù làwọn ò gbé lọ. Tó ọba tó bẹ̀ fi sẹ̀ríà kóòtù lọ́lẹ̀ níwò, sẹ́nìkan lè dá kóòtù lè láì ṣèjọba, ẹnìkan ló ń gbélé ẹjọ́ kalẹ̀ láì ṣèjọba, ẹnìkan ò lè dáhùn. Tàwọn mufti kan ń pariwo lásán ni. Ní mufti Ìwó ni o, wọ́n ń pariwo lásán òun ni. Èyí tí wọ́n ṣe, bàbá wa tó sì jẹ́ ìmáàmù àgbà àtolórí àáfàá ilẹ̀ Yorùbá, ìmáàmù Yorùbá, ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Yorùbá, olórí àáfàá gbogbo ilẹ̀ Yorùbá, iná ni bàbá wa ìmáàmù àgbà Adó Èkìtì, tó sì jẹ́ bọ́mọ Yorùbá ni. Ìyìn tí wọ́n ṣe nù. Ẹ wá já padà, gbogbo ìpínlẹ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá pátá, gbogbo ìpínlẹ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá, Christian ni gómìnà gbogbo wọn, including Adémọ́lá Adélékè, Christian ni wọ́n. So àwọn náà wọ́n sì wá lajú lẹ̀ kí wọ́n bàlújẹ́ mọ́ wọn lórí. Ṣẹ̀ríà court kọ́, panel ni. Wọ́n sì ṣiṣẹ́ tó dáa lẹ́kìtì. Ẹ lọ káàkiri, ẹ ra àwọn ọmọ wa, àwọn ọmọ kéékèèké tí wọ́n ń fagbó, bẹ̀rẹ̀ láti Oǹdó, láti Ẹdó ni o, tó fi dẹ́kọ̀ọ́ ni o, débikíbi ni o. Ẹ ra àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọ̀lọ́léèwé mọ́, àwọn ọmọ ń fagbó kí. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ ẹ bá béèrè, bàbá àti ìyá ti bára wọn jà, wọ́n ti lọ. Ọmọ mi lè wà lọ́dọ̀ ìyá àgbà, ọmọ mi lè wà lọ́dọ̀ bàbá, bàbá ọba tiẹ̀ lọ, kò ráyè mójútó ọmọ. Ọmọ jáde lọ ńlé, ibi tó bá wù ló lè lọ, yọ gbá bọ́ọ̀lù lọ, ibẹ̀ ni wọ́n ti bẹ̀ sí ní máa kọ́ ń gbó múmu. Irú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Èyí tí wọ́n wá ń dá padà nù ìgbètò ẹ̀wá kì í ṣe bí kákà máa kọ́ máa lọ sílé aláìní ìyá nìkan kọ́, aláìlóbìí kọ́. Ìyí tí ń mú wọn dọmọ aláìlóbìí ni ẹja mójútó. Ìyí tí gbogbo àwọn bàbá wa tí wọ́n pera wọn sínú Ọ̀dà ẹja yín ẹ̀yin panel kan, ìgbéyàwó tó bá fẹ́ dojúrú, ẹ máa tún ṣe. Ọ̀rọ̀ tó bá fẹ́ díjà lẹ̀, ẹ máa tún ṣe. Ìtọ́ wà nìyẹn. Èmi ó sì yé èmi. Bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ ìmáàmù Ìbàdàn nígbà míì, tálejò bá dé bá ń pa fẹ́ rí, tẹ́ ẹ bá tètè lọ, tẹ́ ẹ bá fi lè jókòó, wọn á máa bẹ̀rẹ̀ ẹjọ́ gbígbọ́ láti aago 10 títí di aago 4, wọ́n ó tó lọ kírun, wọ́n ó tó padà bẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni Olúbàdàn dẹ̀ bu ọwọ́ lù pé ọ̀rọ̀ tó bá ti fẹ́ di wàhálà lọ́rọ̀ àwọn ẹlẹ́sìn, ẹ̀yẹ máa yanjú ẹ̀. Ẹ̀yin tó jẹ́ ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, ìdínú tí wọ́n fi gbogbo àwọn olórìṣà kọ̀ọ̀kan fi máa ń ló lórí, ẹ̀yẹ yanjú ẹ̀. Àwọn Christian náà wọ́n ń yanjú ẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n sì ń fún Olúbàdàn lábọ̀. Èyí tí wọn bá wá fẹ́ gbọ́, ó di ilé Olúbàdàn. Tí wọ́n bá wá gbà, ṣé mùsùlùmí lẹ́yìn, ṣé ìmáàmù ọba yín yanjú ẹ̀ ni? Wọ́n ránṣẹ́ pé ìmáàmù. Tó bá jẹ́ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni, wọ́n ránṣẹ́ pé olúwawo. Tó bá ṣe pé lọ́dọ̀ àwọn eléégún ni, wọ́n pe alágbàá. Bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Kálàáfíà ọba àlè wà ń lù ó ní ọ̀dà títẹ̀kìtì tí kì bá ṣe pé ńgbà tẹ́ ẹ gbọ́ nínú ìwé ìròyìn, ṣé ẹ gbọ́ pé nǹkan kan ń gbọ́ pé mission tí wọ́n dá kìí ṣe tàwọn aláriwo. Èyí ò bẹ́ẹ̀. Ẹ wá já lọ sílé Haúsá tí wọ́n ti ń lo sharia court, táwọn tiẹ̀ ní court. Àbúrò tèmi tó tẹ̀lé mi lọ́mọ ìyá, ilẹ̀ Haúsá ló wà, ilẹ̀ Haúsá ló wà. Ṣàṣàṣì nínú àwọn èèyàn wa, ilé kan tá a dé tá a ní léèyàn ilẹ̀ Haúsá, àwọn Yíbò náà léèyàn ń bẹ̀, yálà ó jẹ́ Muslim, ó jẹ́ Christian. Ẹ dákun, ọ̀yá o, ẹ mú pépà wá, ẹ mú ẹ̀rí wá pé tó nílẹ̀ Haúsá tí wọ́n ti ń lo sharia court náà o, wọ́n bá gbé Yorùbá kan lọ sí sharia court nígbà wọ́n fa wàhálà, kóòtù tí wọ́n ó gbé èèyàn lọ náà ní tìjọba. Wọn èé lo sharia lórí ẹni tí èsè mùsùlùmí. Níjọba ti ń lọ iléeṣẹ́ ìjọba náà, wọ́n gbé ìgbẹ́jọ́ ìjọba ni. Èmi sì ráwọn èèyàn tó jẹ́ Christian tí wọ́n ọ̀rọ̀ dòun àti mùsùlùmí papọ̀, tó ní rárá, sharia court lá lọ. Nígbà ó mọ̀ pé òun jàre, ó sì mọ̀ pé òun sì ti mọ̀, ó nímọ̀ nípa rẹ̀ pé yóò gbé òun. Ṣùgbọ́n wọ́n èé force èèyàn lọ sharia court. Kóòtù ìjọba náà wọ́n lọ. Sharia wà fún mùsùlùmí sí mùsùlùmí. Yíyanjú ọ̀rọ̀ níbẹ̀ máa ń pọ̀ jù ní sharia court, torí pé wáàsí ọbẹ̀ ń bẹ̀, sófin ẹ̀sìn òye ọ ni ní tó fi ẹ̀sìn wí ní tó Nàìjíríà constitution gan, àwa mélòó gan ló ti ẹ̀yí, àwa mélòó ló yé gan, èèyàn mélòó ló ń ka Nàìjíríà constitution? Ìjọ kankan bá dé, tẹ́nìkan bá wá sọ̀rọ̀ lórí nǹkan ní gbogbo àmúra kankankankan, kọ̀mọ́ o, kọ̀mọ́ o. Ìlà fi ń kọlu òfin, ìlà fi ń kọlu òfin. Torí náà, èyí tí wọ́n ṣe ní Adó Èkìtì, bọ́rọ̀ bá ẹkú mọ̀ pé oníbodè ilẹ̀ Yorùbá lèmi. Tó bá ṣe pé tó bá pé sharia court wọ́n pè tẹ́ fẹ́ fi dà lúrú, ojú ẹsẹ̀ láti pariwo ìjọba. Ṣùgbọ́n èyí tí wọ́n ṣe ń bẹ̀ ń palẹ̀ ni. Àwọn tí wọ́n dẹ̀ lọ mọ́sálásí, wọ́n ti so wọ́n pọ̀, ọkọ àtìyàwó, wọ́n dẹ̀ fẹ́ tú wọn ká ní wọ́n wá bá wọn ṣe àtúnṣe lé lórí. Kí ni ń fàjà? Kí ni ń fẹlẹ̀? Kí ni ń fẹlẹ̀? Kí ni ń fẹlẹ̀? Kò sí tó burú ń bẹ̀, torí ìjọba wa náà ń wá ojútùú sí bí nǹkan ṣe ń rí ní police station. Lọ́dún kan, èlèmí mọ̀ pé àwọn ọlọ́pàá náà wọ́n máa ń ní wọ́ọ̀dù ọlọ́mọ wẹ́wẹ́. Mo sáà máa ń rí i pé wọ́n máa ń kó àwọn ọmọ tí bá ń kiri ọjà. Èmi kàn ń bọ̀ ǹjọ́ yẹn ni mo bá rí tí àwọn ọlọ́pàá bá ń kó àwọn ọmọ tí ń kiri ọjà. Kí á lélẹ̀ wọn láwọn ọlọ́pàá yẹn lágúgù. Mo bá dá ọ̀kadà dúró, mo bá tẹ̀lé wọn. Nígbà mo débẹ̀, èmi sáà, ta ni ta lẹ́yìn? Mo ní àwọn ọmọ tí wọ́n kó ní kankan. Wọ́n dẹ̀ wá sí dáadáa sí mi. Ìgbà yẹn ga àti ẹ̀ tí gbajúmọ̀ báyìí. Wọ́n wá ṣàlàyé pé kí n wo àwọn ọmọ ẹ̀, wọ́n kéré lójú ọ̀nà mọ́tò, pé irú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ case ẹ̀ làwọn ń rí, mọ́tò ń gbá wọn, ọ̀kadà ń gbá wọn. Ẹlẹ́ẹ̀kejì, sọmọ kéékèèké tí wọ́n ń gbé ọjà lé lórí, tó tẹ̀ tó jọ́mọ obìnrin, tí wọ́n bá tàn wọ́n wọ kọ̀rọ̀ ńkọ́? Wọ́n wá ṣàlàyé. Àwọn ọlọ́pàá náà ní ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n á fẹ́ fàyọ. Àwọn obìnrin náà wọ́n wá kó bẹ́ẹ̀ tí wọ́n ní ìrírí. Ìgbà yẹn, ìyàwó ọlọ́pàá kan ń bẹ ń bẹ, alájà ni. Àwọn bá wọn wá wà ń bẹ̀, wọ́n wàá bá wọn sọ̀rọ̀, Wọ́n á wáyà wọn, wọ́n wà kìí ṣe pé ẹ wá gba béèlì kọ́, wọ́n ó bá wọn sọ̀rọ̀ bó lẹ́sẹ̀ mójútó àwọn ọmọ ẹ̀. Kí ló fà á tẹ́ ẹ fi gbọ́jà lọ́mọ lórí sọ́dọ̀ ìyá àgbà ni? Ṣé torí iṣẹ́ ni? Ìyá èèyàn ń sin ọmọ ní kọ́mọ bá lè sìn ọ́ lọ́la. Ìjọba náà ń wá ojútùú sí i. Ẹ wo ọdún tí Alhaji Oríyọmí Hamzat ti ń kó àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ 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 bọ̀, sọ́dún 10 sẹ́yìn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀ mọ̀ ti wà yunifásitì, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mímọ̀ ti graduate. Agbẹ́ntàlájì ń ṣe lójoojúmọ́ tó gbogbo wa náà lákúrí ńgbà yẹn. Agbọ́n fi àwòrán wọn ṣe ń fi hàn wá lójoojúmọ́ ni. Ẹ mọ iye àwọn ọmọ tí wọ́n sá káàkiri, ṣèbí lọ́fà kọ́kọ́rọ́ alátẹ. Gbogbo ń tá a bá lè ṣe tí ó mú ayé rọrùn fún wa, kò sí láì fi ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá lè ṣe tó bá lè da ìlú rú, láàtakò láàtakò. Òfin orílẹ̀-èdè fi àyè gba ẹlẹ́sìn secular state Nàìjíríà ká practice ẹ̀sìn wa, ṣùgbọ́n òfin tí gbogbo ìlú jọ ṣe ló lágbára jù. Èyí tẹ́ ń ṣe lẹ́kìtì kì í ṣe sharia court, sharia panel ni. Ó wà ń bàdàn, ó wà ń bàdàn tí wọ́n ti ń lò tipẹ́, torí àwọn aláriwo tí wọn ò ṣe kankan tó pé owó tí wọ́n ń gbà ní Saudi táwọn kàn múra kankan kankan tí wọ́n ran kùkú dì í ní òjé kọ́rọ̀ yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn nǹkan yìí ò jẹ́ kínní wọ́n ń ṣe é tó ṣe pé ń bẹ lábẹ́ àwọn ìmáàmù àgbà ìlú ni tó ní wọ́n fi òfin ẹ̀sìn ni wọ́n fi dájọ́ fún wọn. Bádẹ̀ lọ wọnú Àlùkùránì, Ọlọ́run ní ṣé ìdájọ́ ìgbà ìmọ̀ kan lẹ́ẹ̀mọ́ wá pé òfin ń bẹ. Nígbà táwọn ànábì ń bẹ láyé, táwọn Christian lọ bá ànábì, ọbẹ̀nu Bíbélì yìí náà, òfin ní, òfin ní, òfin ní. Bẹ́ẹ̀ náà lẹ́lẹ́sìn ìbílẹ̀ náà lófin. Òfin àwa máa gbèèyàn, ó sì lè má gbèèyàn. Ìtí ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ òfin nu. Àwọn mìíràn, òfin ṣẹ̀ríà, wọ́n máa gé èèyàn lọ́wọ́, wọ́n máa gé èèyàn lẹ́sẹ̀. Tẹ́ bá dé China, kìí ṣòfin ṣẹ̀ríà wọ́n ń lò, òfin ikú lèrè ẹ̀ṣẹ̀ ni. Bó o kówó jẹ, ọ̀lọ́ ẹ̀wọ̀n ikú. Bó o produce fake drug o, ọta fake drug tó ṣe gbòógì olóró, ikú. Gbogbo in ló sì wàá mú orílẹ̀-èdè wọn ń dà bẹ́ẹ̀. Àwa ń fọwọ́ ra òfin lórí, ọ̀ ń pọ̀ lọ́dọ̀ tiwa. Torí náà kájọ tá a bá gbọ́rọ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé ẹ mórí kan tí ń lérí, àwọn ò ní gbà sharia court, gbogbo wọn làwọn pa lórí social media. Àwọn sọ̀rọ̀ báyẹn, àwọn mélòó ló fẹ́ pa? Sharia panel ní nàá. Táwọn bá wá ṣẹlẹ̀, ìmáàmù àgbà Ẹdó Èkìtì ń bẹ. Ẹ lọ Èkìtì, ẹ lọ bá bàbá wọn, ó ṣàlàyé. Ẹ méjà máa gbé ẹ̀mí hatred lórí gbogbo nǹkan. Kódà ọgbà máa yanú wèrè sùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ń fa wàhálà, tá a bá gbọ́rọ̀ làákàyè míì tí ẹ ń sọ, àhán orélé sọ, orélé sọ, àhán eléyìí rándanràndan ní wí bẹ́yìn ó ṣe jẹ́nu.
Dúró sí ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ kó wọn tó jà níbẹ̀.
Bákan náà, mo tún gbọ́rọ̀ bẹ́rẹ̀ mi. Bẹ́rẹ̀ mi ní wípé lórí ọ̀rọ̀ táwọn sọ, Ìlọrin yìí ṣẹlẹ̀ Yorùbá. Bẹ́rẹ̀ mi lágídí, wọ́n lágídí gan. Àní bẹ́rẹ̀ mi, gbogbo eléyìí tá a jọ ń fà yóò le tó báyìí. Àní tíra bàbá wa, bàbá yín, bàá mi, ẹgbẹ́ tíra bàá mi Sheikh Adam Abdullahi Al-Ilory tí a ké ń jọ sí, ẹ wá ké fáyé kẹ́ẹ̀sì tú. Orí àpèrè bàbá wa Sheikh Adam lẹ jókòó lé. Sheikh Adam sì kọ́nu tíra wọn pé Ìlọrin o, títí tá yóò fi parẹ́, ilẹ̀ Yorùbá ni. Ọmọ ẹkẹ́ wọn ni Sehu Mustapha Sunusi Sugulul, ọmọ Ìkírun ní bàbá tẹ́nilé ké Dáàrú Dáwà nísọlọ̀. Àwọn náà kọ́nu tíra wọn pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni. Ìwé yìí ó ní sa Ahmadu Bello. Àwa tá a wà lórí kíní àlérí, ẹ má bínú, àwa tá a wà lórí, mò ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Kí ló dé? Kíní ìfẹ́ fún mi ní kíní díẹ̀ o, ẹ ṣáà jẹun ara gbé bì. Sir Ahmadu Bello ló kọ ìwé yẹn ní ọdún ẹtẹ̀jẹ̀ mú, ẹjẹ̀ mú wá. Ẹ fún mi ìṣẹ́jú kan torí Ọlọ́run, ẹjẹ̀ mú, torí àwọn tó wà lórí TikTok, mo fẹ́ kí wọ́n rí ìwé yẹn.
Ogun lọ́jà lọ́yọ̀ọ́ àkọ́kọ́ ni ló tó Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní ìlànà fàgọ́ ọ̀gá níjọ́sí ọba ló tún tẹ̀láyé àtibọ̀ ọba ọ̀bọ́kà àkàndó Adéwìnbí òsákẹ́kẹ́ Adéwìnbí òkọ́ture òbàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ àkàndé ọba jíde èbó ṣèlérí ọba táàrí tá a kápólápó tá a kọ́fà lọ́fà akápátá lórí apáta ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin ìjàyọ̀ jẹ́ dúró de lákànlú ọmọ ajá nílẹ̀ rán gangan. Èjì ọ̀bọ̀rọ̀ aláàfin àtìbọ̀ Ọ̀yọ́ ló kọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Àti ṣe bí Ọ̀yọ́ làárí ẹni bí rọ́ni dáín Ọ̀yọ́.
Ẹ má bínú, torí àwọn tó wà lórí TikTok, ìwé yẹn ni My Life ẹni a pè é. Ìwé ní My Life la pè é. Ẹni tó kọ ìwé yìí ni Sir Ahmadu Bello, Sardauna of Sokoto, ní ọdún 1962 ló kọ̀wé rẹ̀. Ọdún 1962 ló kọ. Ní ojú ewé 15 ìwé rẹ̀, ó wá kọ ọbẹ̀ gbàgàdà gbàgàdà, ọkọ̀ ọbẹ̀ gbàgàdà gbàgàdà wípé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni. Ní page, mo fẹ́ wò bí a ti ń bá lè rí lè sùn ẹ̀hẹ́n, mo lè sùn lọ́kọ̀ ọbẹ̀ pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni, ní page 15. Mo ti gbé síbẹ̀ fáwọn tá a wà lórí Facebook, àwọn tó wà lórí YouTube náà tó rí wò. Ní ojú ewé 15 rẹ̀ ni ló kọ sí pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Now, Sardauna Sokoto yìí, Sir Ahmadu Bello, ọmọ ọmọ Usman Danfodio ni, Fúlàní ni tẹ́ ń torí ẹ̀ kú. Òun lọ́wọ́ akọ ọbẹ̀ yìí pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Gbogbo ìlú tó yí Ìlọrin po, ilẹ̀ Yorùbá ni. Bẹ́rẹ̀ mi wá ní àwọn ń sọ Yorùbá, èèyàn ò sọ pé ilẹ̀ Yorùbá làwọn. Sísọ èdè kọ́. Lónìí à ń sọ English ní Nàìjíríà, kò sọ yí pé Nàìjíríà o, England ni. Lónìí Arabic, àwọn tó ń sọ Arabic pọ̀ rẹpẹtẹ nílẹ̀ Yorùbá, tẹ́ délé Haúsá táwọn èèyàn ti ń sọ Arabic. Ìyẹn ò sọ yí pé Nàìjíríà o, ilẹ̀ Lárúbáwá ni. Èdè kọ́ là ń sọ, àní ilẹ̀ ilẹ̀ láti pìlẹ̀. Ẹ ti ẹ̀já yọwọ́ pédè Yorùbá là ń sọ nílọrin, láti pìlẹ̀ ilẹ̀ Yorùbá nílọrin. Bàbá yín ní Ládẹrin lọ́tẹ̀ lọ́rin, dádì yín, bọ̀dá mi, bẹ́rẹ̀ mi, bàbá yín ní Ládẹrin lọ́tẹ̀ lọ́rin. Kí ló dé? Ọ̀rọ̀ tọ́rọ̀ bá sáà ti wá, tọ́rọ̀ bá ti ń gbé yín nú, Yorùbá ní inú burúkú làgbà ní, àgbà yín lọ́rọ̀ burúkú lẹ́nu. Tọ́rọ̀ bá ti gbé yín nú àbí wàhálà ń bẹ láàrin àyín àtẹnìkan, ẹ sáà fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìlọrin. Ẹ lè jẹ, kódà ẹ lè rọ́mì, ẹ lè rí ọ̀mì. Àlẹ́ yìí náà gbé tíra bàbá wa Sheikh Adam jáde, ẹ wá ké fáyé kẹ́ẹ̀sì tú bóyá wà látúkùtùkù ìtùkùtù la tú, kẹ́ẹ̀sì gbé tí bàbá wa Mustapha Sugululu jáde. Ẹ tẹ̀lé nítorí ọmọ kí bàbá yín ni pé ẹ lè ka tí àwọn ọmọ kí bàbá yín, tí bàbá wa gangan ni ẹ já kà. Ẹ wá ké tí bàbá wa fún wa, kẹ́ẹ̀sì wá tú fún wa. Àwa fẹ́ mọ̀ bóyá Ìlọrin ilẹ̀ Yorùbá ni, bóyá Ìlọrin kìí ṣe ilẹ̀ Yorùbá. Kò sí gbogbo ẹ̀rí tẹ́ ẹ lè gbé wá láyé yìí. Ìtẹ́lẹ̀ ọmọ mú wá fún wa ni pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni. Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni. Ẹ̀rí tá a máa rí nù. Nígbà tẹ́ jáde, ẹ tún jáde, ẹ sọ̀rọ̀ nígbà yẹn náà. Ní tó ṣe fàtà fi lọ gbé tí a jáde nígbà yẹn, èyí náà lẹ jáde, ẹni ẹ àwọn kan ní Ládẹrin Pàṣín Àlògbìn àlọ́ làwọn pa, ìtàn làwa ń sọ. Ní tó múnú bí mi tí mo fi wá lọ mú tí a Sheikh Adam jáde nù. Now, nǹkan méjì lẹ wá lè ṣe tó lè táyé lọ́rùn.
Ẹ wá mú tí a Sheikh Adam, ẹ sọ pé bàbá wa Sheikh Adam ń parọ́. No, normally ìtẹ́ ẹ̀ sọ ní pé rọ́ ni Sheikh Adam ń pa. Ìtẹ́ ẹ̀ sọ fún gbogbo ayé nìyẹn pé bàbá yín ń parọ́, tó tẹ́ ẹ̀ fi gbà láti yejọ́ yìí. Ó ti lé lọ́dún 3 tí mo ti mẹ́rin jáde, ọdún kẹrin rèé, ẹ sì mẹ́nu bà tírà yẹn. Àbòsí kan òjò eléyìí lọ, Ọlọ́run sì kọ alábòsí. Ẹ wàá mú ẹnu bà tírà yẹn yín pé tó tírà yẹn o, tírà tí wọ́n kà lọ́jọ́ sí, torí níjọ́ tí tẹ́ ẹ gbọ́ ìgbà tí mo sọ̀rọ̀ tí mo ní bàbá wa ń lé àmì nígbà tí wọ́n dọ́dọ̀ bàbá wa mọ́ta àlàyé pé gbogbo aṣọ tí wọ́n kó wá, wọn ò ráyè ríta aṣọ ọmọ ìkan ló mu aṣọ tán. Ẹ̀sìn yìí náà gbọ́lẹ̀ jáde tẹ́ ní ẹ̀ ń lò pé tán sọ yí pé ìkan ló mu tíra àwọn tán. Ẹ̀ tún jáde render apology yìí pé à èmi ni mo sì gbọ́ o, aṣọ ló sọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá wa Sheikh Adam ti ẹ̀ sọ àwọn àáfàá tó ṣe pé ìkan ló mu tíra wọn, láwọn àáfàá tó ti kọ tíra tó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra àwọn àáfàá yìí ìkan tí bàbá wa Sheikh Adam ṣe ni wípé wọ́n kó gbogbo tíra àwọn àáfàá yìí jọ, àwọn àṣẹ́kùbọ̀ àwọn tí wọ́n rí, àwọn wá ti ọ̀pọ̀lọpọ̀ tíra àwọn àáfàá yìí síta. So ọ̀rọ̀ aṣọ mò ń sọ́jọ́ náà lọ́hùn, ẹgbọ́n yẹn ẹ lè fèsì, ẹ wá fèsì lórí tíra ti bàbá wa Sheikh Adam tí wọ́n sọ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Bàbá wa tó ṣe kinní kan, Mudiru Mọ́ríkàs, àwọn ní wípé Ládẹrin Pàṣín Alùgbìn pé àlọ́ lè yùn. Bàbá Sheikh Adam wá ní Ládẹrin lọ́tẹ̀ lọ́rin, wọ́n dákọ̀ Ládẹrin, wọ́n dákọ̀ Pàṣín, wọ́n sì dákọ̀ Alùgbìn, yún Alùgbìn fòòsà bàbá Àfọ̀njá, kó tó wá kan Àfọ̀njá tí ń ṣe baálẹ̀ Ìlọrin kẹrin. Ẹ má sì mí gbọ́ mi lọ́ba Ìlọrin o, baálẹ̀ Ìlọrin kẹrin. Káfọ̀njá wá torí baálẹ̀ tó di Ààrẹ Ọ̀nà Kakanfò. Sheikh Adam ló sọ nínú tírà wọn tí wọ́n sì jẹ́rìí ẹ̀, làwa sì rí nǹkan fẹsẹ̀ lé. Àwọn ìwé Reverend Samuel Johnson ń bẹ nígbà tí bàbá wa lẹ́jì ẹlẹ́kejì mọ̀ táwọn náà jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kóòtù ìwé Reverend Samuel Johnson. Mo ní so ẹ̀yin náà wàá rí page 199 kọ tó náà ti sọ yí pé tó Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni, tí wọ́n dá akọ gbogbo àwọn bàbá Àfọ̀njá. Ṣùgbọ́n wọ́n máa ń ṣe àbòsí fún ìtàn, wọ́n sì máa ń fi ẹ̀rí pamọ́. So kí lọ́kàn pẹ̀yìn àti Sheikh Farouk ẹjọ́ ń fa nǹkan? Èèyàn ní pé ẹbí làwọn, èèyàn ní pé kò síbi tẹ́jọ́ tira àwọn sí. Ẹ jáde náà ń sọ ẹbí wo ló ṣe lẹ́nu àáfà béèyàn nílẹ̀ Yorùbá. Àṣà ìní èjá mọ ẹ̀gbọ́n bí ẹ̀gbọ́n àtàbúrò ṣe jẹ́. Tá a bá ti ríra wa, ẹ̀gbọ́n mi ni, ẹbí mi ni, ká tó wá sọmọ ìlú kan náà. Intermarriage sì ti so wá pọ̀. Bí Ìbàdàn ṣe tó, ìyàrá kan ní Ìbàdàn ní ìdínú táwa fi yàtọ̀. Ẹ lè rójúlówó ọmọ Yorùbá kẹ́nìkan sọ pé bí làwọn kọ́ láwọn èèṣẹ́ bí àfẹ́ tí bá jẹ́ mọ̀ dàwó èèyàn. Bíjà bá ń bẹ, èèyàn yanjú ẹ̀. Ṣùgbọ́n nínú àlùkùránì gan, Ọlọ́run pàtàkì okùn ẹbí tí ò gbọ́dọ̀ já. Okùn ẹbí ẹ jẹ̀bi nínú ẹ̀dẹ̀ agboolé gan atúmọ̀ yàtọ̀. Lóòótọ́ bàbá kan náà lọ́jọ́ gbogbo agboolé á tún pera wa sígun nígun ọ̀dà àti Agúnlóyè àti Alówólódù, ṣèbí àtìbà kan náà lọ́jọ́ bí wọn. Àwọn Alówólódù àwọn náà tó pẹ̀ka, àwọn Agúnlóyè àwọn náà tó pẹ̀ka. Láwàní tó ń sọmọ Agúnlóyè àwọn náà tó pẹ̀ka. Ọ̀tọ̀ ní Ládìgbòlù, ọ̀tọ̀ ní Ọ̀wọ́ Adé, ọ̀tọ̀ ní Rábí. Ó dùn mí ní a ti parí ètò tán gbà wá padà délé ní àwọn tí ó jẹ́ ọmọ ìyá wa Rábí náà tó wá dé, tó ṣe pé obìnrin làwọn fún Láwàní Aláàfin agogo ọjà. Béèyàn ṣe ń pẹ̀kanu ní tí ń dẹbínú kéèyàn wá sọ ipe tó ẹnìkan ní ẹbí ni wá, ọmọ ìlú wo ní ọmọ Ìbàdàn, ẹbí mi ní ọ, ọmọ ìlú wo ní ọmọ Yorùbá, ìkan náà ni wá.
Báwa ṣe bánu bí Ìwó ṣe rí sí Ìbàdàn, ibi tí intermarriage pọ̀ jù sí iná ní láàrin Ìbàdàn àti Ìwó. Nígbà ẹ bá débì, ọmọ gbọ́, Ìwó nìyá, Ìwó nìyá mi o. Nígbà bá débì, Ìbàdàn nìyá mi o. Láàrin Ìwó àti Ìbàdàn. Ìyún wa ni wípé kò síbi tó o fẹ́ dẹ́sẹ̀ wọ̀ tó o wọlé. Intermarriage wà láàrin àtiwa àti àlí Ìwó. Aláwọn ìyá wa lálí Ìwó tó ṣe pé ọmọ àlí Ìwó ni wọ́n. Nígbà tí Olúbàdàn àná jẹ, wọ́n dáná nílé tiwa, àdáná nílé tiwa. Tí ilẹ̀ tí wọ́n sì fún wa, tí àwọn bàbá wa kọ́lé sí ilẹ̀ ìyá wọn lálẹ́ Ìwó, ọ̀ ń bẹ́ńbẹ́ níwájú ilé ọba Jágbádùn dọ̀la, ilé ọ̀ṣà ń bẹ́ńbẹ́, dáńṣẹ́ ń bẹ́ńbẹ́, ilé méjì ń bẹ́ńbẹ́ dọ̀la. Ọmọ òkè adúmọ̀ta àlàdé lèmi káwálà níbàtàn pẹ̀lú wọn ń bẹ̀ wọn débi yìí pé ìbátan nílùú ìlú àmọ́ ọbẹ̀. Yàrá kan ní Ìbàdàn, bí Ìbàdàn ṣe tóbi tóun, yàrá kan ní amọ̀ra wa torí intermarriage so wá pọ̀. Àwa torí èèyàn làwa fi ń sọ̀rọ̀, lẹ́wà tó fi wá mú ẹnu bá yí pé Ìlọrin yìí ṣe ilẹ̀ Yorùbá dọ́là bẹ́rẹ̀ mi, ilẹ̀ Yorùbá lè lọrin. Ẹ wá máa wo bẹ́rẹ̀ mi tí wọ́n ń sọ̀rọ̀, ọmọ Ìbàdàn níyà tiwọn náà o. Bẹ́rẹ̀ mi Mùdírù Mọ́ríkàs, ọmọ Ìbàdàn níyà wọn. Ọ̀dà kẹwàá débàdàn káwọ̀ wá sọ yí pé níbo ta ni yín, a lè sọ bẹ́ẹ̀ láéláé, torí pé ìran lóòótọ́ Ìlọrin ni yín, ṣùgbọ́n ọmọ ọlá ni yín lọ́yọ̀ọ́, ọmọ Ọ̀yọ́ ni yín, ọmọ ọlá ni yín lọ́yọ̀ọ́. Ìyá tó wá tún bí ẹ̀yin, bàbá wa Sheikh Adam kò fẹ́ Fúlàní kan ṣoṣo báyìí níyàwó. Bàbá wa Sheikh Adam ò fẹ́ Fúlàní kan báyìí níyàwó. Nígbà bàbá tí àti ṣùgbọ́n torí pé à ń wá ojú rere àwọn Fúlàní, tíra tí bẹ́rẹ̀ mi ò fẹ́ mẹ́nubà. Nígbà bàbá wa Sheikh Adam kọ tí à ń tán ìbá ẹ̀mọ́ táwọn Fúlàní Ìlọrin gbé súnmọ́ mi, wọ́n lérí sí bàbá wa Sheikh Adam ìdánwò páwọn làwọn jàkàrà wọn. Sheikh Adam sì gbẹ̀yìn gbogbo àwọn ọ̀tá. Máa fẹ́ mẹ́nu lọ bẹ̀yìn ọ̀rọ̀ lélẹ́yìn. Àwa náà ọmọ àáfàá ni wá, àwa sì súnmọ́ àwọn àgbàlagbà. Ọmọ àáfàá ni wá. Bàbá tèmi, bàbá wa Yushau Tairu YAT tó ń ṣe àáfàá àgbà Àbàdàn jẹrin àbíjẹta ìwéwù kápẹ́, ó wà lára àwọn tábíọ́lá gbé mọ́tò fún tí wọ́n tó fún dráìvà, wọ́n jẹ́ sẹ́kítírì rọ́bìtà. Àwa náà gbọ́rọ̀ lẹ́nu àgbà, àwọn bàbá tiwọ̀ èyí sì parọ́, òdodo ọ̀rọ̀ wọn sọ fún wa. Ìtẹ́ bá sì fẹ́ ká jí inú ọmọ gbọ́rọ̀ ilé àsọ fún yín torí ọjọ́ iwájú ni, kì í sọ̀rọ̀ tẹ́ lè sọ́ǹta. Nínú àwọn táwọn àgbàlagbà sì máa ń sọ̀rọ̀ fún jù lọ́dọ̀ wa mọ́jọ́ kan tẹ́mi ò tẹ́ mọ̀ pé tàn máa sọ àṣé wọ́n ń kó nǹkan sí mi lọ́pọlọ ni. Ẹ máa súnmọ́ àwọn àgbà, èmi sì máa ń de kínní. Bàbá wa ìmáàmù Ìbàdàn títànà, ẹ lọ bè tí wọ́n bá wá sí ọ̀dọ̀ wa, gbogbo fọ́tò láyé mi mo máa ń yà. Tí bàbá bá ti rí mi báyìí, bàbá ó tún jókòó jó ni, torí gbogbo súná ọmọ tá a bá fẹ́ ṣe, ìmáàmù Ìbàdàn ni ó wàá sọ ní ká wa. À ń ṣe nǹkan ni àbí wọ́n kàn wá bá bàbá bá ti dé báyìí, ń mú kámẹ́rà nígbà ọ̀yá tá à ń lo fóònù, mi mọ̀ mọ́ ya fọ́tò bàbá ńgbà náà, a sì súnmọ́ wa, a máa gbọ́rọ̀ lẹ́nu wọn. Èló já tètè mọ̀ nígbà tẹ́ ń pariwo yí pé ilé ike àkọ́kọ́ tó jẹ́ tìgbàlódé mọ́ríkàsì ni, tí ilé ike bàbá wa Kàmọ́lì ni. Èló já tètè mọ̀ pé irọ́ o, irọ́ o, Kàràṣí làkọ́kọ́ number one nílẹ̀ Yorùbá. Èyí tó senior rẹ̀ ló wà ní Kano. Kàràṣí làkọ́kọ́ tó jẹ́ pé ká máa jókòó lórí àga kọ́ máa ń kéwú, ká ní syllabus tó pé ilé kéwú tààràtààrà Kàràṣí. Àwọn míì ti ń wà, ṣùgbọ́n ìdá ìwé pọ̀ mọ́ kéwú ni. Àwọn ànsárùdíìnì ṣe, àwọn Ahmadiyya ṣe, ìdá ìwé pọ̀ mọ́ kéwú lè yùn. Ibẹ̀dẹ̀ làwọn àáfàá àti rápẹ́júwe. Tàbádẹ̀ lọ wo ìmúra Kàràṣí, Kàràṣí nìkan ní lo kóòtù. Bàbá Sheikh Ádámù wọ kóòtù, bàbá Kàmọ́lìdínì wọ kóòtù, bàbá wa Kàràṣí ló ń wọ kóòtù tó sì jẹ́ lé kéwú.
Ọmọ kéwù Kàràṣì sì ni bàbá wa ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn tòní, Dr. KK Ọlọ́sọ̀. Kàràṣì ní bẹ́rẹ̀ mi fi rò bẹ́rẹ̀ tẹ́ mọ̀ pé gbogbo tó bá ti bù áyà, Ọlọ́run ló bá wa gbé máàdù lẹ̀ àràbí débẹ̀. Àwọn rò pé báyà máàdù lọ̀rọ̀ fi ṣẹlẹ̀ ńjọ́ sí tẹ́ fi ń tafà sí máàdù tí wọn mọ̀ pọ́nmọ́ kéwù Kàràṣì tẹ́ni ẹ tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, ó yẹ kí bàbá rẹ̀ ó mú ọ wá sí, kó mú ọ wá sí mọ́ríkàsì múna. Nígbà tó jágbà fún mọ́ríkàsì gan bẹ́ẹ̀ ń bàdàn, wọ́n wà mọ́mọ́ lọ mọ́ríkàsì. Ṣéjọ mọ́ríkàsì bẹ̀rẹ̀ ló gbòòrò débi tó dé díẹ̀ díẹ̀ ni. Mádùlẹ̀ àràbí ilé láti bẹ̀rẹ̀ rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìní wọ́n débi tí wọ́n dé lónìí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n nílẹ̀ míì lólódó. Bí nǹkan ṣe máa ń rí nu. Ìtàn òdojúrú, gbogbo òlú tó yí Ìlọrin po, wọ́n gbà pé Yorùbá làwọn. Kínní ní gbogbo òlú tó yípo, mo wá mú nǹkan kan mo fi sáàrin gbogbo tó yípo. So bó wà ní ìtọ́ wà láàrin ṣe sọ pé òun èsè Yorùbá bó ni Ṣàó èyí tí ò rújú, Ṣàó ti wà ṣáájú kí Ìlọrin ó tó wà. Dọ̀lọ́ ọ̀sẹ̀ ilẹ̀ Yorùbá ní Ṣàó. Gbogbo Ganmọ́ ilẹ̀ Yorùbá ni. Ẹyẹ ń kọrin ilẹ̀ Yorùbá, Ọ̀tẹ́ ilẹ̀ Yorùbá. Ibo lẹ fẹ́ yà sí tí èsè ilẹ̀ Yorùbá? Kí ló dé? Ká máa sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tá à nílé lẹ́rìí. Àní ní tó lè tẹ̀mí lọ́rùn bẹ́rẹ̀ mi tí bàbá wa Sheikh Adam tá a ké ń jọ́ sí ẹgbẹ́ jáde ẹ̀kẹ́ fáyé kẹ wá tún ti yín kọ́ yàtọ̀ sí tiwa. Kẹ́ ẹ ké kẹ́ ẹ sì fa kẹ́ ẹ wá fa kẹ́ ẹ wá wo bẹ́ẹ̀ sì fa yọ yàtọ̀ sí báwa ṣe fa tiwa. Ọlọ́ọ̀lọ́mọ̀ tí ẹ̀ ní káwa lọ́jọ́ máa fa o bá àti ẹ̀ mọ kí ó bí ti yẹ ọlọ́ọ̀lọ́ ní ká láwọn àbúrò tó mọ kí o. Èmi náà lọ́mọ yóò ké yóò tu tí èsì pé ẹsẹ̀ máa wá interpreter yóò ké yóò tu ó yé tí ó ké ń tó ké tí ó gbèlè tàṣe pé ṣe láyé tá a wà ẹsẹ̀ rí kìlì àwọn kìlì burúkú tẹ̀ wọ́n tẹ́ bá ti scan rẹ̀ báyìí tẹ́ ẹ ti gbé sí translator gbọ̀ngbọ̀n sí Arabic ni yóò tú sí Yorùbá, yóò tú sí English fún wa, yóò tú, yóò tú. Yìí sì ṣe torí èmi gan ó wà láàlẹ́ mi, èyí wà lọ èyí scan page yẹn, èyí wà gbé sórí Facebook, èyí wà translate ẹ̀, gbogbo ayé ò rí. Wọ́n wà mẹ́tí ń parọ́, wọ́n mẹ́tí ń sòótọ́. Ọ̀rọ̀ ó ti sinmi o, bẹ́rẹ̀ mi ó tún jáde. Kí ló dé? Àmọ́ pé ilẹ̀ ń jẹ ẹ́míà nílọrin àjàsí àgbàdo àkìlú Ìlọrin ó bàjẹ́. Àmọ́ tèmi èyí fẹ́ gbọ́ pé Ìlọrin yìí ṣe ilẹ̀ Yorùbá ẹ̀yọ́ kú o. Sáwọn Ajíkòbí ṣé Fúlàní ni wọ́n? Àwọn Alánàmú Fúlàní ni wọ́n? Ṣé Fúlàní ni wọ́n? Nínú àwọn olóyè àgbà mẹ́fà tí ń bẹ ńlọrin, mẹ́rin jẹ́ ti Yorùbá. Ta lọ́wọ́ á lìlú? A ní bàbá àṣàlẹ̀, a ní ààrẹ, a ní balógun Ajíkòbí, balógun Alánàmú, lẹ́yìn tí balógun Fúlàní àti balógun Gàmbàrí. Ọ̀tán àlejò sí làwọn. Àwọn Gàmbàrí ọ̀sọ́pàwọn làwọn lìlú, Fúlàní gan ọ̀sọ́pàwọn làwọn lìlú. Bẹ́ẹ̀rẹ̀ mi ní bá ní wá ìtàn ẹ̀dá ẹ wá bí bẹ́ẹ̀rẹ̀ mi léèrè pé ọ̀dà àti gbọ́ ta ló tiẹ̀ nílùú yìí gangan. Wọ́n lè ní ẹ àwọn bàrùbá kan wá, àwọn kinní kan wá. Let me tell you, gbogbo tí ń jẹ́ nọ́ọ̀tì lónìí tó fi dé Borno, àṣẹ Òtúfẹ̀ ló débẹ̀. Tó fi dé Burkina Faso, àṣẹ Aláàfin Ọ̀yọ́ débẹ̀. Tó fi dé Togo, àṣẹ Aláàfin Ọ̀yọ́ débẹ̀. Tó fi délẹ̀ Dahomey ní Benin Republic, àṣẹ Aláàfin Ọ̀yọ́ débẹ̀. Àṣẹ Òtúfẹ̀ láíláí ọwọ́ adé Àsàntí ọwọ́ Ivory Coast. Àṣẹ Òtúfẹ̀ láíláí ọwọ́ wọ ibi tá à ń pè ní Congo. Ìjọ mo ti ń dákọ̀ ìwé Herodotus, ẹ ti ẹ̀ jáde wá takò mí lé lórí. Wọ́n pín Áfíríkà sí ọ̀nà márùn-ún, Ilé Ifẹ̀ kó kan ń bẹ̀. Bẹ́rẹ̀ mi, bẹ́rẹ̀ mi, ẹ má múnú bí mi o. Ìwé tí wọ́n rí iṣẹ́ ìwádìí tẹ́ ń ṣe lókè Súnà, tí wọ́n wá rí pé òkè Súnà yìí ó ti lé ní 1000 ọdún kan lágbègbè Ìlọrin. Wọ́n ní gbogbo àwọn nǹkan táwọn kó jáde ń bẹ̀, Àwọn ò rí bòmíì Ìlọrin settlement. Ilé Ifẹ̀ làwọn ń rí tó so mọ́, kò so mọ́lẹ̀ Bàrùbá, kò so mọ́lẹ̀ Fúlàní. Ẹ̀yin èèyàn tá ẹ wà pé ẹ fún bẹ́rẹ̀ mi náà, bẹ́rẹ̀ mi lè kàwé náà kí wọ́n ka report yẹn. Ó ń bẹ University of Ìlọrin. Mo dẹ̀ ní PDF ẹ̀, mo fáwọn èèyàn rẹpẹtẹ lọ́dún tó lọ. Àbọ̀sẹ̀ ìwádìí ni. Gbogbo tí wọ́n rí ń bẹ̀, wọ́n ń dá padà sílé Ifẹ̀ ni pé Ìlọrin yìí o, more than 1,000 years làwọn èèyàn ti ń gbé bẹ̀. Ní tá a sì ń kó jáde, Ilé Ifẹ̀ làwọn tó wà lóbì ti wá. Kí sì ni òní yí jó èyí tí ó fi yé wa, Ifẹ̀ òòyì ń bẹ níjọ́un lára àwọn ìlú ìṣẹ̀ǹbáyé, ṣùgbọ́n àákẹ́jà.
A kì í rọ́bà fílálẹ̀ dé Ọ̀yọ́. Ọ̀yá.
Ẹ má bínú, àmọ́ bóyá network ni bá a ṣe rí inú lórí ìwádìí tí wọ́n ṣe. Ilẹ̀ Yorùbá, àbí ká sọ pé ó tù, ó gbòòrò ju bẹ́ẹ̀ ṣe rò lọ.
Kó lè bá a dìjà, kó lè bá a dá pọn ní kọ́ba aládé ó lè rí òun jẹ ní Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà.
Wọ́n gbé agbárí òkú ní ihò eléérú ní ìpínlẹ̀ Ondo. Wọ́n dẹ̀ gbé irinṣẹ́ sí, wọ́n ṣiṣẹ́ ìwádìí lé lórí, wọ́n sọ iye ọdún tó ti lò. The same thing náà ni bẹ́ẹ̀rẹ̀ mi tako ni pé wọn ò rí ní Nàìjíríà. Kì í ṣe pé wọ́n rí Nàìjíríà, wọ́n rí nílẹ̀ Yorùbá, ìlú ìpínlẹ̀ Ondo wọ́n ti rí ihò eléérú ní ìpínlẹ̀ Ondo. Ẹ̀yin náà.
Tí wọ́n bá débi bíbílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́ sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ kó wọn.
Nínú Chronicle of Pharaoh, a mọ̀ ráwọn adé tí wọ́n ń dé ń bẹ̀.
Adéwìnbí ò sákẹ́kẹ́, Adéwìnbí ò.
Ẹ lè bínú ni, network yẹn ń dà wá láàmú ni. A tún lọ kó gbogbo àwọn router wa síta ni ló já tó lè rí program ṣe báyìí. Bí ìyún ṣe rí nù ìtawà fi parí ẹ̀ torí àsìkò tí Dr. Rahman Adédoyin kìí ṣe kinní mọ́, gbogbo wa náà láti gbọ́. Ilé ẹjọ́ kọ̀tẹ́milọ́rùn tó lọ, ó tún fìdí ẹjọ́ ikú tí wọ́n dá fún múlẹ̀. So ẹ̀yin tẹ́ wá ń gbé kinní gbà náà, Alhaji Oríyọmí Hamzat kinní kankankan, so ilé ẹjọ́ ọ̀gọ̀ ẹ ń bá pààyàn, ikú lèrè ẹ̀ṣẹ̀ ni. Nínú Genesis chapter 9 verse 6, ẹnikẹ́ni tó bá ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀, látọwọ́ èèyàn náà láti tẹ.
Adélẹ́yẹ Àkàndé, ọba jíkẹ́ èbó ṣèlérí, ọba káàrí ká kákólákótà kọ́fà lọ́fà.
Ẹjá máa fèyí ṣe lọ torí network yẹn gan ń dà wá láàmú. Ẹjá máa fèyí ṣe lọ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹjá máa fèyí ṣe lọ. Bákan náà, ẹ méjì á gbàgbé ìtàn Ọ̀yọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀, ó pọ̀, yóò dẹ̀gùn gidi gan.
Àtìbọ̀ Ọ̀yọ́ ló kọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè.
Pàápàá jùlọ gba àwọn ọmọ Ọ̀yọ́ tá a mọ̀ sá ànífẹ́ Ọ̀yọ́, ànífẹ́ Ọ̀yọ́, ń tá a fẹ́ kẹ́ ẹ dá sí ni, àti gbogbo àwọn ọmọ Yorùbá àtàwọn tó lùfẹ́ ìtàn Yorùbá, a fẹ́ bẹ̀rẹ̀ ìtàn Ọ̀yọ́ lẹ́kùnrẹ́rẹ́. GT Bank náà lálọ́ 0725943605. Lẹ́ẹ̀kan sí, GTB Bank, 0725943605. Ẹ̀ẹ́n Lájí Abbas náà ní àbá ń bẹ̀. Àwọn tábàlẹ̀ pé Access Bank náà lá ní lọ́wọ́, kò sí tó burú ń bẹ̀. Ẹjẹ́ á dá sí ìtàn Ọ̀yọ́, afẹ́sọ́ lẹ́kùnrẹ́rẹ́, ojúṣe gbogbo wa ni. Ẹni kò bá ṣe pé ₦500 ni, kò sí ní tó kéré o, kò sì sí ní tó pọ̀. Ẹ ṣé gan ni.
Ají ṣe bí Ọ̀yọ́ làárí, ẹ ṣe bí rọ́ọ̀nì dẹ́yìn. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Fínísí lọ́mọ erin tí ń fọláyàgì Ọ̀yọ́ ló ní ká.